A kí gbogbo tí wọ́n kárí ayé lókun lẹ́yìn ìdá gbogbo ibi tí ẹ ti ń wò wá, níbikíbi tí ẹ wà, ọ̀sán ni, àárọ̀ ni, alẹ́ ni, àbí ìyálẹ̀ta. A ń ti wà pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run alààyè ẹ, Prophet Fálẹ́yìnmú Ọlágoróyè, the world seer.
Ọmọ ọlọ́wọ̀ máa dẹ̀.
Ọmọ ọlọ́wọ̀ máa dẹ̀.
Ọmọ ọlọ́dún gbogbo.
Bẹ́ẹ̀ni, ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀. Bàbá tí wà ń kàlẹ́ sí láti dá wa lẹ́kọ̀ọ́ nípa ara àwọn nǹkan tó máa ń jà rìnrìn ní ilé ìjọsìn wa. Àwọn kan sọ pé ó lẹ́tọ̀ọ́ láti gbà, àwọn kan ní kò lẹ́tọ̀ọ́ láti gbà náà. Nǹkan tá à ń pè ní, àwọn olóyìnbó ń pè ní tithes, but àwọn olóyìnbó ń pè ní ìdámẹ́wàá. Bàbá, ìdámẹ́wàá ní church, báwo ló ṣe jẹ́?
Àdúrà wa gbà. Ìdá mẹ́wàá, bí Ọlọ́run ṣe fi lélẹ̀, ó lẹ́tọ̀ọ́ láti dá ìdá mẹ́wàá. Ibi tí mo wà ń bí, mo máa ń san ìdá mẹ́wàá mi. Ìdá mẹ́wàá tó o ní ẹ̀tọ́ láti dá yìí kì í ṣe ti pásítọ̀. Ó ti láyé.